Àkú ọjọ́ mẹ́ta.
Yes, sir.
Àkú iṣẹ́ Elédùmarè.
Yes, sir.
Elédùmarè á máa ṣagbára rẹ̀ fún.
Àṣẹ o.
Ẹ tún bá dárúkọ yín fún àwọn èèyàn lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Yèyé Ọ̀ṣunrónkẹ́ Olómi Tútù tí mò ń gbé ìlú Igbólómù ní Ìkòròdú.
Ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ nípa àwọn ọmọ ẹlẹ́gbẹ́, a sì mẹ́nu bà báwo ni ọmọ ẹlẹ́gbẹ́ ṣe lè dá ara rẹ̀ mọ̀. Lágbára Ọlọ́run, ní òní, à á sọ̀rọ̀ nípa kí ni nǹkan tí ọmọ ẹlẹ́gbẹ́ lè ṣe. Ìdí wo ni a fi ń kí la àwọn nǹkan wo la fi ń bọ ẹgbẹ́? Àǹfààní wo ló wà nínú ká bí ẹgbẹ́, ká máa bọ ẹgbẹ́? Àǹfààní wo ló wà ńbẹ̀? Ní kí ni nǹkan tí ọmọ ẹlẹ́gbẹ́ fún rẹ̀ lè ṣe láti rí ojú rere àwọn ẹgbẹ́?
Ẹ ṣé gan-an, olóòtú. Nǹkan tí ọmọ ẹlẹ́gbẹ́ tó bá ti mọ bóun ṣe jẹ́, kó lọ fi ẹ̀ta kejì kó béèrè irú ẹgbẹ́ tóun jẹ́. Tó bá jẹ́ nìṣẹ́ ẹgbẹ́ omi ni, ó di dandan á ra bisikíìtì, súwìtì, á ṣèkúrú, á rò fọ́. Gbogbo bá ti ń ṣe, inú àwọn ẹgbẹ́ máa máa dùn, ìlọsíwájú máa máa dé bá ní ìlọsíwájú lórí ibùjókòó, lórí iṣẹ́, ire gbogbo á máa jẹ́ tiẹ̀, bó ṣe wà nìyẹn.
Tẹ́ ń sọ ni pé ẹlẹ́gbẹ́ tó bá ti ń bọ àwọn ẹgbẹ́, àwọn ẹgbẹ́ máa máa lànà fún un.
Wọ́n máa lànà fún ni. Wọn ò ní jẹ́ kọ́nà, wọn ò ní jẹ́ kọ́dẹ̀ kò dí, torí ó rán tí wọ́n sí rere. Ó dẹ̀ ti di dandan káwọn náà kọ́ máa fi ìdùnnú bá lólé ayé ẹ̀. Báyé bá ní àwọn fẹ́ mu, wọ́n ti rí pé torí aṣọ kan náà ní Elédùmarè fi jọ dá wa. Wọ́n dẹ̀ rí pé ńgbà tó ti ń ṣe tẹgbẹ́ ẹ̀ báyìí, ìyọnu ayé ló máa máa rí, torí pé kí ló ń ṣe tẹgbẹ́. Téèyàn bá ti ṣe tẹgbẹ́, ire gbogbo á máa wọlé fún un.
Oríṣi ẹgbẹ́ mélòó ló wà mọ́?
Ẹgbẹ́ tó wà ó pọ̀
Ẹ bá dárúkọ wọn.
Àwọn bíi Ajíṣafẹ́, Kérésjọlá, Jagun, Aṣípa, Baálẹ̀, Àjàgùnà, gbogbo àwọn ẹgbẹ́ tó wà báyẹn. Irú ẹgbẹ́ inú omi, ẹgbẹ́ inú afẹ́fẹ́ wà, ẹgbẹ́ yerùpẹ̀ wà, so bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bó ṣe wà nìyẹn.
Yàtọ̀ lọ́wọ́ náà, àwọn ẹgbẹ́ tẹ dárúkọ, ìyàtọ̀ ló wà ńbẹ̀. Kí ni a lè fi dá ọmọ ẹlẹ́gbẹ́ lómi mọ̀? Wọ́n la fi mọ̀ ti pẹ̀, wọ́n la fi mọ̀ tó ní ẹja, a fẹ́ fi mọ̀ tàwọn.
Nígbà tí ẹ bá wá sọ́dọ̀ wa, tá a béèrè sí àmọ́ irú ẹgbẹ́ tó ń ṣe, tàbí nígbà tó a bá dẹ̀ ti mọ ohun tó jẹ́ ohun tó bí leléyìí, ẹlòmíì wọ́n á sọ pé kó jókòó ti òrìṣà ní pé òrìṣà ló bí i, wípé ṣùgbọ́n bórìṣà ṣe pè ní pé kó jókòó. Ẹgbẹ́ mi dẹ̀kẹ̀ rèé, wọ́n á sọ pé kó máa lọ fẹ́gbẹ́ lóúnjẹ ni, iṣẹ́ tó bá wùn ló lè ṣe, á dẹ̀ máa ní ìlọsíwájú. Nígbà tó bá dẹ̀ ti fún lóúnjẹ, ìlọsíwájú á máa dé bá a.
Ẹ bá dárúkọ yín lẹ́ẹ̀kan sí wọn.
Orúkọ mi ni Yèyé Ọ̀ṣunrónkẹ́ Olómi Tútù tí mò ń gbé Igbó Olómù ní Ìkòròdú, Lágric bus stop.
Tí a bá fẹ́ dọ̀dọ̀ yín, báwo ni a ṣe lè débí?
Tó bá ti wọ mọ́tò tó lọ sí Ìkòròdú, kó bọ́lẹ̀ Lágric, kọ́ ní Igbó Olómù, Ọlọ́wọ́ bus stop, ní nọ́mbà 3 Mọ̀rúfà Adéwálé Street.
Ẹ bá sọ nọ́mbà yín fáwọn èèyàn.
Nọ́mbà mi ni 08059611480. Ẹlẹ́ẹ̀kejì ni 07031909637.
Ẹ ṣeun.
So ẹ ṣé gan, àdúrà gbogbo.
Ẹ bá súre fáwọn àwọn tó ń wò wá.
Gbogbo ojú tó ń wò mí, àdúrà yín á gbà o. Ìjọ á máa bíjó, ayọ̀ á máa báyọ̀ báyìí. Gbogbo ìṣẹ̀dá tẹ́ bá ṣe àdáríjì yín báyìí. Èní rèé báyìí, òrè gbogbo á máa wọlé fún gbogbo yín lórí gbọ́n ìrìn ayé báyìí. Ẹ ní kánjú kú o, ẹ dàgbà, ẹ dògbó nínú owó, nínú ọlá, nínú ìgbéga báyìí. Ẹni tó ń wọ́ ọmọ, arọ ọmọ gbẹjọ́. Ẹni tí ò lórí ọkọ, ibùjókòó ayọ̀ á wà nínú ayé ẹ̀ báyìí, ọkàn á balẹ̀. Ẹni tí ò ní fọkàn balẹ̀, á ní fọkàn balẹ̀. Bẹ́ẹ̀ ló máa rí o. Kò ní sí, kò ní yẹ o. Tó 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 àbàwọ́n èṣù.